Praise the Lord. Praise the mighty Jesus. Mo dúró níwájú ẹni tó ní kọ́kọ́rọ́ ọjọ́. Ọ̀rọ̀ jáde, ó di májẹ̀mú ìpè, torí pé iwájú olórí ogun láti tẹ́rù ìjà palẹ̀. Mo sọ tẹ́lẹ̀ sí gbogbo ọkàn tó ń wò mí láàárọ̀ yìí, gbogbo ọkàn tó ń wò mí lọ́sàn-án, ìbáàjọ́ wà lẹ́nì wọ́n ń wò mí. Èmi fi àṣẹ ọ̀rọ̀ bá ọ̀rọ̀ sọ̀rọ̀. Mo sọ wípé nínú ọdún tó wà yìí, Ọlọ́run tó pè mí, tó yàn mí, tó rán mi níṣẹ́, ó máa tì ọ́ wọnú ibú ìyanu. Ọ̀rọ̀ méje péré ni mo fẹ́ sọ, ṣùgbọ́n kí n tó sọ ọ̀rọ̀ méje yẹn, mo fẹ́ kó o kọ́kọ́ mọ̀ wípé àdúrà ń gbà. Mọ́mì tó ń wò mí, uncle tó ń wò mí, daddy tó ń wò mí, aláàjì tó ń wò mí, aláàjà tó ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àdúrà ń gbà ní gbogbo ayé ṣe ń gbà o. Èmi náà wá ti ẹnu bọ ìloro márùn tí ẹ̀jẹ̀ ti jáde lára Jésù. Mo fẹ́ gbàdúrà fún ọ. Èmi ò mẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ yín o, ṣùgbọ́n ohun tí mo mọ̀ tó dá mi lójú ni pé ẹ ṣáà sun inú obìnrin ní sáà díẹ̀ sà. Mọ́mì, ẹ̀yin ṣáà lo inú obìnrin ní sáà díẹ̀. Èmi ò wá máa lágbára ilé bàbá yín tó pera rẹ̀ lógún obìnrin. Ohun tí mo mọ̀ ni pé ẹ sun inú obìnrin, ẹ mu ọmú láyà obìnrin, obìnrin gbé yín sínú, obìnrin gbé yín pọ̀n sẹ́yìn. Èmi náà wá lu àṣẹ ìpè obìnrin. Mo sọ wípé akọ́rọ́ tó ń ká kòkó nílé bàbá yín, akọ́rọ́ alágbára obìnrin tó ń ká obì níbẹ̀, ó ti wá dá bàbá yìí, ó lóun fẹ́ ká odi ẹ̀yìn yín. Irú akọ́rọ́ bẹ́ẹ̀ máa fàyà pátápátá ni. Ẹ̀yin ní kẹ́ ẹ lanu, kẹ́ ẹ ṣàmì àdúrà. Ó ń gbà lọ́mọ aráyé ṣe ń gbà. Èmi náà wá sọ wípé lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́, ewé àṣẹ àdúrà yín lọ́dún yìí kò dẹ̀ ní sunko. Brọ́dà tó ń wò mí, uncle tó ń gbọ́ mi, èmi sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀, mo sọ bí ìríjú Olódùmarè, èmi sọ nípa ẹ̀rù Jákọ́bù fún yín wípé ṣé ẹ rórí tí mo ń wò lórí yín yẹn, orí àpèsìn ló máa dà. Ṣé ẹ róhun tẹ́ni méjì mẹ́ta, ẹni mẹ́rin márùn mẹ́fà, tàbí ènìyàn 16 tàbí 200 ènìyàn, ṣé ẹ róhun tí wọ́n ń lọ́bì tí wọ́n ń lọ́ kòkó sí? Èmi sọ fún yín wípé lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́, ọwọ́ yín ló máa bọ́ sí. Èmi dá omi àdúrà síwájú nítorí yín lọ́dún yìí. Ẹ máa tẹ ilẹ̀ tútù, ẹ sì máa wọnú ìyanu lọ. Ọ̀rọ̀ méje ni mo fẹ́ sọ. Tó bá ti jẹ́ wípé òtítọ́ àti òdodo ní wòlíì obìnrin Deborah tó bá Bárákì lọ sí ojú ogun tí ogun parí pátápátá, ẹ gbọ́ ọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀. Mo béèrè fún àṣẹ tí ẹnikẹ́ni kì í dìbò yàn, èyí tí Ọlọ́run yọ̀ǹda fún Joseph nílé Pọtifárì. Bí ẹ ti ń ṣe àmì ńlá, ẹni tó pè mí, tó yàn mí, tó rán mi níṣẹ́, ó yá kó bá mi yọ̀ǹda fún yín. Ọ̀rọ̀ ìkejì rèé o. Ọwọ́ ńlá kan kan Dáfídì, ọjọ́ yẹn lójú Jésè lọ. Ọjọ́ tí ọwọ́ wòlíì Sámúẹ́lì, ọjọ́ tó kan Dáfídì, ọjọ́ yẹn lójú bàbá ẹ. Brọ́dà tó ń gbọ́ mi lónìí, ọkàn alàyè tó ń gbọ́ mi lónìí, àǹtí tó ń gbọ́ mi lónìí, ẹ̀yin máa di ògo ìran o. Ṣé ẹ rórí tí mo ń wò lórí yín yẹn? Orí àpèsè ló máa da. Gbogbo àwọn tó rò pé ó ti parí, gbogbo àwọn tó rò pé ó ti tán fún yín, ẹ lọ kọ́ sílẹ̀. Bí ẹ̀yin bá rí àmì ńlá ṣe, wọ́n á máa kíù níwájú yín kí wọ́n tó bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ ìkẹrin rèé o, fún gbogbo ojú tó ń wò mí, fún gbogbo alàyè tó ń ṣíà message yìí, fún gbogbo ẹni tó ń tẹ like. Mo dúró níwájú ẹni tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́. Èmi fi àṣẹ ọ̀rọ̀ bá ọ̀rọ̀ sọ̀rọ̀. Mo sọ wípé lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mọ́ ni mo sọ wípé ilẹ̀ ìlépa yín lọ́dún yìí, ẹ dẹ̀ máa débẹ̀ o. Ṣé ẹ wá rí, èèyàn kì í wáyé kó má nígbà o, ìgbà tí yín máa dé. Ẹ Sára náà sọ̀rọ̀ kan. Bẹ́ẹ̀ni sọ wípé Sára yan ipa tirẹ̀, ó ní kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ rẹ̀. Ṣé ẹ rí ipa rere tẹ́ ẹ mú wálé ayé yẹn? Èmi ò máa lágbára tí àṣírí ipa yín yẹn tú sí lọ́wọ́. Ohun tí mo ṣáà ń sọ ni wípé lójú ẹ̀mí wọn gangan báyìí lẹ máa débi tẹ́ ẹ fẹ́ dé. Ṣé ẹ wá rí alágbára tó sọ wípé kẹ́ ẹ má débi tẹ́ ẹ fẹ́ dé yẹn, lójú ẹ̀mí ẹ̀ báyìí lẹ máa kọjá ibẹ̀. Ọ̀rọ̀ ìkẹfà rèé fún ẹyọ ẹnìkan tó rí àmì ńlá ṣe. Lọ́jọ́ tí olóhùnlá ti kọ ìlà ọwọ́ wá ìlà lórúkọ áńgẹ́lì tó kọlà ọwọ́, èmi ò rí ọlọ́ṣẹ tó lè parẹ́. Ṣé ẹ rí ògo àmútọ̀run wá yín? Ogun ọ̀tá ilé ìyá, ogun ọ̀tá ilé baba yín kò ní pa ògo yẹn rẹ́ lórúkọ Jésù. Èmi fi àṣẹ ọ̀rọ̀ bá ọ̀rọ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ìkeje rèé fún ẹyọ ẹnìkan tó rí àmì ńlá ṣe. Mo dúró níwájú ẹni tó ní kọ́kọ́rọ́ ọjọ́. Sórí nínú yàrá ìgbàgbé tó gun ilé bàbá jù ọ́ sí, nínú yàrá inú, ọ̀rọ̀ jáde lọ́jọ́ wọn ni ọba pàṣẹ wípé ẹ lọ mú Jéhù jáde nínú yàrá inú. Mo dúró níwájú ẹni tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́. A máa gbé yín jáde tọ́látọ́lá, a máa gbé yín jáde tògótògó nínú yàrá inú tí orogún àgbà jù yín sí, nínú yàrá inú torogún àárín jù yín sí, nínú yàrá inú torogún kékeré jù yín sí. Agbára ìpè àti májẹ̀mú mi, ó máa fà yín lọ́wọ́ sókè, ó máa gbé yín jáde. Oore ọ̀fẹ́ tí ẹ ń jẹ yẹn kò ní tán o, torí pé ẹ ṣíà message yẹn, ẹ ò ní dẹ́dun arinlẹ̀. Ohun tẹ́ ò rò lọ́dún yìí kò ní ba ohun tí ẹ ń rò jẹ́. Oore ọ̀fẹ́ tí ẹ ń jẹ kò ní tán láéláé. Àlàáfíà fún yín.